Ṣọ́ọ̀ṣì ìṣègùn mi di àmì fọ́mọ mi, ṣọ́ọ̀ṣì ọmọ bíbí inú mi. Ṣọ́ọ̀ṣì mi ò tiẹ̀ tí ì lérò pé mo fẹ́ di ọba tó ti lọ, mí mọ bí tó ti rí mi rí, kò rí mi rí, mi ò rí rí. Just continue spending his money on my head, promoting my name, promoting my name without no collect anything from me. I don't even know me from, don't you know me from any Adams. Kò mọ̀ mí rí, èmi náà mọ̀ rí. Just put on phone. Mo ti họ́ tiẹ̀ tó di kọ́ tiẹ̀ pé bóyá ó tiẹ̀ máa bínú fi mí lẹ̀, kò bínú mi ní gbé kọ̀lẹ̀. I personally want to know the kind of person he is, because èmi ò ń báyọ̀ ṣeré social media. Mo máa ń bẹ̀rù nítorí orúkọ tí wọ́n bá mi ṣe, mo máa yí tiẹ̀, máa họ́ tiẹ̀ gan-an so that I lè pull out nǹkan tí ìfẹ́ olùtẹ̀ ní sí mi náà. Kò béèrè owó lọ́wọ́ mi rí, kò béèrè ní ti lọ́wọ́ mi rí. Just call me to somebody is coming to come and sign to me, somebody come to come and do this thing for me. Ó tún pẹ́ wọn tó máa tún kọ́ history ìlú yìí wá, ó tún pè wọ́n, tún fún ọ lówó by himself that I should not pay. That one alone is a plus to me. Wọ́n dẹ̀ wọ́n watch kìíní yẹn worldwide ni wọ́n ti wò ó. Bí tèmi kò tí ì dé, fíìmù kìíní yẹn ti débẹ̀, history yẹn ti débẹ̀. That kind of person, I cannot joke with that kind of person. That person will be looking for God for me, and then if I be looking down of him, it's like me too, I want to come down. Tí wọ́n ti fẹ́ re fún mi, kí mi náà fẹ́ re fún mi. Mo tún mo fòye ẹ̀dá lọ́la nìyẹn. Kò sí kàn mí ju wípé oore tó ń ṣe àti ìfẹ́ tó ní sí mi, sáwọn family mi. Mo fòye ẹ̀dá lọ́la, kì í ṣe owó. Alhamdulillahi, I'm okay. In Lagos, everybody knows me. Who is Oniba? I'm not a beggar. I thank my God.
Rafa TV, celebrating excellence.